Nínú ìbáṣepọ̀ ènìyàn pẹ̀lú ọmọnìkejì, òun ní ìgbàgbọ́ èèyàn nínú Kristi ló ti ń farahàn, nítorí pé nǹkan tó pè ní èso ẹ̀mí nìyẹn. Ó sọ pé èso ẹ̀mí ni ìfẹ́. A ó sì rí i pé ìfẹ́ túmọ̀ sí nǹkan téèyàn ní sí ọmọnìkejì. Ṣé ẹnìkan mo máa ń sọ fún àwa tá a bá ti gbọ́ ẹ̀kọ́ Bíbélì tá a ṣe lórí ìfẹ́ dáadáa, mo máa ń sọ yìí pé kò sí nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́ Ọlọ́run yàtọ̀ sí ìfẹ́ sí ọmọnìkejì. Ìyẹn ni wípé téèyàn ò bá fẹ́ ọmọnìkejì, kò ó dáni lójú pé irú ẹni bẹ́ẹ̀ kò fẹ́ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé dídùnnú yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa. Ẹ jẹ́ kí ìfẹ́ inú yín tí ẹ̀yin Ọlọ́run fẹ́ kí a kọ́ láti inú ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kó kalẹ̀, kó rinlẹ̀, kó ní gbòǹgbò nínú ayé wa, ká sì lè rìn ní ọ̀nà tí ó wù yín fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù yìí. Òun náà là ń pè ní ojúṣe onígbàgbọ́. Ìyẹn ni nǹkan tí a ní gẹ́gẹ́ bí ojúṣe gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Nínú àwọn ẹ̀kọ́ bíi márùn-ún tí a kọ́kọ́ ṣe, ara nǹkan tí a fi hàn wá gẹ́gẹ́ bí ojúṣe òun ni wípé a ní ojúṣe láti fi ara wa jìn fún ọ̀rọ̀ Ọlọ́run. A ní ojúṣe nínú àdúrà náà. Gbogbo àwọn nǹkan tó sì jẹ́ bí ojúṣe wa nínú àdúrà, a fi àwọn nǹkan yẹn hàn wá. Ní báyìí, a fẹ́ sọ nípa nǹkan mìíràn tí Ọlọ́run retí látọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí ojúṣe. Nǹkan tí mo fẹ́ kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè òun ni wípé mo fẹ́ béèrè lọ́wọ́ wa pé báwo lèèyàn ṣe lè mọ onígbàgbọ́? Báwo ni a ṣe lè mọ onígbàgbọ́? Ẹ jẹ́ á béèrè ìbéèrè yẹn. Bí a ṣe ń mọ onígbàgbọ́. Ìdí ẹ̀ tá a fi ń béèrè ìbéèrè yẹn òun ni wípé ṣé mọ̀ pé oríṣiríṣi àgàbàgebè ló pọ̀ nínú ayé lónìí. Ìyẹn ni wípé àwọn kan tí wọ́n sọ wípé báyìí làwọn jẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n lè fẹnu wọn sọ, ṣùgbọ́n tó jẹ́ pé ìwà wọn, ìhùwàsí wọn yóò yàtọ̀ sí nǹkan tí wọ́n fẹnu wọn sọ, nǹkan tí wọ́n fẹnu wọn jẹ́wọ́ wípé ó jẹ́ nǹkan táwọn gbàgbọ́. Nítorí náà, tá a bá fẹ́ sọ wípé ẹni báyìí onígbàgbọ́ ni, báwo la ṣe lè mọ̀? Ǹjẹ́ a lè mọ onígbàgbọ́ nípa wípé bóyá ẹni yẹn máa ń gbàdúrà gan, wípé àwọn yẹn gbàdúrà gidi gan o, àfàdúrà jagun ni wọ́n o, tàbí bóyá bí a ṣe ń mọ onígbàgbọ́ ni ẹni tó jẹ́ pé gbogbo ìgbà ó máa ń di Bíbélì lọ́wọ́ káàkiri, tàbí bóyá ẹni tó jẹ́ pé àkójú tó pofí rí ó ti wà nínú ìjọ Ọlọ́run, ó ti lọ sínú ìjọ Ọlọ́run, tàbí bóyá ẹni tí ó wà láyìíká tó jẹ́ pé ń sọ nípa ẹ̀yípadà ẹ̀yípadà ní gbogbo ìgbà ni. Ṣé bá ṣe mọ onígbàgbọ́ nìyẹn? Nítorí náà, a ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó dá wa lóhùn irú ìbéèrè báyìí. Ẹ jẹ́ á lọ sí inú ìwé Lúùkù, ìwé Lúùkù orí kẹfà. Bíbélì sọ ọ̀rọ̀ kan fún wa nínú ìwé Lúùkù orí kẹfà tó ṣe pàtàkì fún wa láti gbé yẹ̀ wò. Lúùkù orí kẹfà, Jésù gan-an fúnra rẹ̀ ni ó ń sọ̀rọ̀ bí báyìí. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 43. Lúùkù orí kẹfà, orí 6, ẹsẹ̀ 43, ẹsẹ̀ 43. Ẹ jẹ́ á wo nǹkan tó sọ. Jésù sọ ní báyìí, ó ní pé nítorí igi rere kì í so èso búburú, bẹ́ẹ̀ ni igi búburú kì í so èso rere. Olúkúlùkù igi ni à ń fi èso rẹ̀ mọ̀. Nítorí lórí ẹ̀gún òṣùṣù ènìyàn kì í ká èso ọ̀pọ̀tọ́, bẹ́ẹ̀ ni lórí ẹ̀gún ọ̀gàn a kì í ká èso àjàrà. A ó rí i pé níbẹ̀ yẹn Jésù sọ wípé ó ní pé gbogbo igi ni a fi máa ń mọ, kí ni a fi máa ń mọ gbogbo igi o? Irú èso tó bá ń so. Nítorí náà, fún àpẹẹrẹ nísìnyí, tó bá yẹ pé èèyàn méjì wọ́n ń jiyàn, torí pé ó ní àpẹẹrẹ tí mo fẹ́ ṣe, ó ní í ṣe pẹ̀lú irú ìbéèrè tí mo béèrè lọ́wọ́ pé báwo lèèyàn ṣe ń mọ onígbàgbọ́ Kìrìsìtẹ́nì. Tó yẹ kí èèyàn méjì wà tó yẹ pé wọ́n ń jiyàn lórí nǹkan kan, bóyá àwọn èso tó máa ń jọra ni o, bóyá èso kan jẹ́ bí tangerine, ìkan wá jẹ́ bí ọsàn tí gbogbo wa mọ̀, ṣùgbọ́n ìkan jẹ́ wà tó jẹ́ tangerine. Ṣé ẹ mọ̀ yìí pé tí àwọn èso méjèèjì fẹ́ jọra, Ṣùgbọ́n wọ́n ń ṣe nǹkan kan náà. Èso wọn, èso jọra tó jọra gidigidi gan ni, tó yẹ pé ẹni tí ò bá tiẹ̀ ní mọ̀ nípa ẹ̀ ńgbà míì, tó yẹ pé bóyá ẹni tí ò rí nǹkan yẹn rí, ó lè rò pé nǹkan kan náà ni, ṣùgbọ́n wọ́n ń ṣe nǹkan kan náà, wọ́n kàn jọra ni. Ṣùgbọ́n tó yẹ pé èèyàn méjì wá ń jiyàn, tá a rí tí wọ́n gbin irúgbìn ìkan nínú méjèèjì, bóyá ọsàn ni wọ́n gbìn, tó wá ṣẹ̀ṣẹ̀ hù yọ, tó ń dàgbàsókè, tí ò tí ì ní èso lórí, tó yẹ pé wọ́n kàn rí ewé ni àti igi àti gbogbo ẹ̀, tó yẹ pé nǹkan tí wọ́n rí nìyẹn. Ṣé ẹ mọ̀ pé wọ́n méjèèjì náà máa ń jọra yẹn? Tó bá mọ̀ díẹ̀ nípa iṣẹ́ àgbẹ̀ tàbí tó bá rí tí wọ́n ti gbin àwọn nǹkan yẹn rí, ẹ fẹ́ lè mọ̀, ẹ ní lè mọ̀ yàtọ̀ lọ títí láàárín wípé tangerine ni wọ́n gbìn o, tàbí bóyá ọsàn tí gbogbo wa mọ̀ sí ọsàn yẹn ó ní gbogbo wọn gbìn o. Nítorí náà èèyàn méjì lè lọbẹ̀ kí wọ́n máa bára wọn jiyàn, kẹ́nìkan sọ pé rárá o, ọsàn ni o, kẹ́nìkan sọ pé rárá o, rárá o, tangerine ni o, ẹnìkan ní rárá o, á ní ọsàn ni o. Nítorí náà kí ni nǹkan tó lè pẹ̀tù sí àríyànjiyàn láàárín wọn? Nǹkan tó lè pẹ̀tù sí àríyànjiyàn yẹn ò ní wípé kí wọ́n ó fi àkókò sílẹ̀, kí wọ́n jẹ́ kí igi yẹn ó dàgbà. Tí igi yẹn bá dàgbà, tó bá so èso, a ó rí i pé tó bá ti so èso, ibẹ̀ ni ìparí àríyànjiyàn. Nítorí pé èso, kí ni èso yẹn ń ṣe? Èso yẹn ti bá wọn pẹ̀tù sí àríyànjiyàn tó wà láàárín wọn nípa wípé èso fi hàn wípé irú igi báyìí la gbìn. Ìyẹn ni wípé nítorí pé wọ́n mọ̀ wípé kò ṣeé ṣe kí èso yẹn kó yàtọ̀ sí irú irúgbìn tí wọ́n gbìn. Nítorí náà èso ó ní ìfarahàn ìṣẹ̀dá igi. Ìyẹn ni wípé tá a bá fẹ́ mọ̀ pé irú igi báyìí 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 ló jẹ́, kí la á wo? A ó wo èso rẹ̀. Kò sọ pé a ó wo ewé rẹ̀ tàbí a ó wo irú igi tó jẹ́, ó ní pé ká wo èso rẹ̀. Nítorí pé ó ní pé Jésù sọ pé gbogbo igi pátápátá, kí ni nǹkan tó ń fi hàn o? Èso ló ń fi gbogbo igi hàn. Nítorí náà tíyàn bá fẹ́, tá a bá fẹ́ dáhùn ìbéèrè yẹn wípé báwo la ṣe mọ onígbàgbọ́, báwo ni a ó ṣe mọ onígbàgbọ́ o? A ó wo èso. Nítorí náà èso wà tó jẹ́ wípé ó ń fi onígbàgbọ́ hàn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Kí wá ní irú èso yẹn? Kí ni irú èso yẹn? Ẹ jẹ́ lọ wo inú ìwé Galatia, ìwé Galatia orí 5, ìwé Galatia orí 5. Ẹ jẹ́ lọ wo Galatia orí 5 ẹsẹ̀ 22. Ó ní ṣùgbọ́n èso ti ẹ̀mí. Nítorí ní gbogbo nǹkan tá a ti ń sọ yìí, mo kàn fi nǹkan ti ara láti ṣàlàyé nǹkan ti ẹ̀mí ni o, nípa wípé mo lo igi àti èso. Nítorí náà nǹkan tá à ń sọ gangan, nǹkan ti ẹ̀mí ni. Bíbélì wa sọ fún wa báyìí, ó ní pé èso ti ẹ̀mí ní kí ni o? Ó ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìwà tútù àti ìkóra ẹni níjàánu. Òfin kan kò lòdì sí irú wọn ni. A ó rí i pé àwọn nǹkan tó sọ yẹn, ó fẹ́ dàbí ìgbà pé àwọn ó dárúkọ èso ẹ̀mí, irú èso ẹ̀mí mẹ́sàn-án ló dárúkọ níbẹ̀ yẹn. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, nǹkan tó ń sọ gangan, gbogbo nǹkan tó ń sọ yẹn, a lè ṣàpèjúwe ẹ̀ nínú nǹkan kan péré. Ìyẹn ni pé nínú nǹkan kan péré wà tó jẹ́ pé a lè rí àwọn nǹkan yẹn. Òun náà ni nínú kíni o? Gbogbo èso ẹ̀mí, èso ẹ̀mí, èso ẹ̀mí, gbogbo èso ẹ̀mí pátápátá, inú kí láti lè rí gbogbo ẹ̀? Nínú ìfẹ́, nínú ìfẹ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá lọ wo Bíbélì èdè Gẹ̀ẹ́sì, pàápàá jùlọ King James Version, Bíbélì èdè Gẹ̀ẹ́sì tẹ́ ń pè ní King James Version, nǹkan tó sọ, ó ní pé, ó ní "But the fruit of the Spirit is", ó sì wá sọ nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan, nǹkan bíi mẹ́sàn-án, ṣùgbọ́n ó sọ pé is, kò sọ pé the fruits of the Spirit are. Ìyẹn ni pé ó sọ wípé ìfẹ́, ìyẹn ni pé ìyókù yẹn, gbogbo àwọn ìyókù yẹn, gbogbo àwọn nǹkan tá a rí nínú ìfẹ́ ni. Nítorí náà téèyàn bá ń rìn nínú ìfẹ́, kí ni nǹkan tí ó yẹ ká retí látọ̀dọ̀ ẹni yẹn? Òun ni kí ni o? Òun ní ayọ̀, àlàáfíà, ìyẹn ni pé kéèyàn ní àlàáfíà pẹ̀lú ọmọnìkejì ẹ̀, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkó ara ẹni níjàánu. A ó rí i pé gbogbo àwọn nǹkan tó mẹ́nu bà yẹn, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú ọmọnìkejì ni. Nítorí náà nínú ìbáṣepọ̀ ènìyàn pẹ̀lú ọmọnìkejì, òun ní ìgbàgbọ́ èèyàn nínú Kristi ló ti ń farahàn. Nítorí pé nǹkan tó pè ní èso ẹ̀mí nìyẹn. Ó sọ pé èso ẹ̀mí ni ìfẹ́. A ó sì rí i pé ìfẹ́ túmọ̀ sí nǹkan téèyàn ní sí ọmọnìkejì. Ṣé ẹnìkan máa ń sọ fún àwa tá a bá ti gbọ́ ẹ̀kọ́ Bíbélì tá a ṣe lórí ìfẹ́ dáadáa, mo máa ń sọ yìí pé Kò sí nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́ Ọlọ́run yàtọ̀ sí ìfẹ́ sí ọmọnìkejì. Ìyẹn ni wípé téèyàn ò bá fẹ́ ọmọnìkejì, kò ó dáni lójú pé irú ẹni bẹ́ẹ̀ kò fẹ́ Ọlọ́run. Nítorí wípé ọmọnìkejì yẹn ń ló fún un ní àǹfààní láti fi hàn wípé lóòótọ́ òun gbàgbọ́ nínú Ọlọ́run àti pé lóòótọ́ òun fẹ́ Ọlọ́run. Nítorí Bíbélì sọ fún wa, ó sọ pé ó ní pé tá ìyẹn ni ìwé Jòhánù kìíní orí 4, ó sọ ẹsẹ̀ 20, ó sọ pé tí a bá fẹ́ ọmọnìkejì wa tá a fojú rí, báwo ni a ó ṣe fẹ́ Ọlọ́run tá a lè fojú rí? Nítorí náà kò sí nǹkan tó ń jẹ́ pé Olúwa mo fẹ́ ọ Jésù, mo fẹ́ ọ Jésù. Ṣùgbọ́n tá a bá ti kúrò ńbẹ̀, kó jẹ́ pé àwa ní rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì, tó jẹ́ pé àwa ní rìn nínú ìkorò, à rìn nínú àìdáríjini àti oríṣiríṣi àwọn ìwà tó jẹ́ pé ó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run, tó yàtọ̀ sí ìfẹ́ sí ọmọnìkejì. Nítorí náà ọjọ́ tọ́lọ́run fi ń wò ní pé níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹ ti fìfẹ́ hàn sí ẹlòmíràn, a jẹ́ pé ẹ ti fìfẹ́ hàn sí mi nìyẹn. Jésù náà ó sọ bẹ́ẹ̀ nínú ìwé Mátí orí 4, orí 25, nígbà tó ń sọ nípa àwọn tó ṣe ìtọ́jú rẹ̀. Ó ní pé níwọ̀n ìgbà tí ẹ ti ṣe fún àwọn wọ̀nyí, àwọn kékeré wọ̀nyí, ó ní pé ẹ ti ṣe é fún mi. Ìyẹn ni pé nǹkan tá a bá ṣe sí àwọn ènìyàn, nǹkan tí Ọlọ́run ń rò, ojú tí Ọlọ́run fi ń wò ní pé òun la ṣe nǹkan yẹn sí. Nítorí náà ojúṣe onígbàgbọ́ tá à ń sọ nípa rẹ̀ nínú ẹ̀kọ́ yìí, ó ní ojúṣe tí onígbàgbọ́ ní láti rìn nínú ìfẹ́. Ẹ rántí ìbéèrè tí mo fi bẹ̀rẹ̀. Nítorí náà jẹ́ ká wá lọ dáhùn ìbéèrè yẹn báyìí. Nígbà tí a sọ wípé báwo lèèyàn ṣe lè mọ onígbàgbọ́, ẹ já lọ wo inú ìwé Jòhánù, ibẹ̀ náà máa parí ẹ̀kọ́ tòní, ẹ̀kọ́ yìí sí. Ìwé Jòhánù orí 13, ìwé Jòhánù orí 13, tá bá ka, mo fẹ́ ká ka ẹsẹ̀ 34, yẹn ní ẹsẹ̀ 34, orí 13, ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 34, Jòhánù orí 13 ẹsẹ̀ 34. Ó ní wípé òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì yín. Ṣé rí báyẹn? Ó ní gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, ó ní kí ẹ fẹ́ràn ọmọnìkejì. Jésù pè ní òfin tuntun. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 35. Ó ní nípa èyí, ìyẹn ló dáhùn ìbéèrè wa o, nípa èyí ní gbogbo ènìyàn yóò fi mọ̀ pé ọmọ ẹ̀yìn mi ni ẹ̀yin ṣe, nígbà tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ọmọnìkejì yín. Nítorí náà báwo làwọn èèyàn ó ṣe mọ̀ wípé ọmọlẹ́yìn rẹ̀ la jẹ́? Ó ní ní ìgbà tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ọmọnìkejì. Nítorí náà bí èèyàn ṣe ń fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ní láti rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú nípa àwọn nǹkan mìíràn tó jẹ́ ojúṣe wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.